Àṣírí tú o, ọ̀kan lára àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà sọ àṣírí ńlá èyí tó rọ̀ mọ́ àìlèborí àwọn agbésùnmọ̀mí nílẹ̀ Nàìjíríà. Ọwọ́ tẹ àwọn mẹ́ta tí wọ́n gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá obìnrin ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì wọn. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìnbọn mọ́ akẹ́kọ̀ọ́ kan ní MAPOLY nílùú Àbẹ́òkúta. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
As a soldier, like presently now, they pay me the last salary wey I collect for army na 109,000, 111,000.
A máa ń ra àwọn ohun èèlò ètò ààbò fúnra wa ní inú iṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà. Òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà nígbà kan rí, Rotimi Ọlámilẹ́kan, tí ó wà ní ipò Lance Corporal nígbà tí ó fi wà lẹ́nu iṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé wọ́n lé kúrò, ni ó ti lọ sọ lórí ètò kan wípé àwọn ni wọ́n máa ń ra ohun èlò ètò ààbò fúnra wọn nínú iṣẹ́ ológun ní ilẹ̀ Nàìjíríà. Bákan náà ni ó tún sọ àwọn àṣírí èyí tí ó wà nínú iṣẹ́ ológun ní orílẹ̀-èdè yìí. Bákan náà ni ó tún sọ iye owó tí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ń gbà. Ó sọ àwọn èyí láti fi ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé àwọn kùdìẹ̀kudiẹ kan àti kọ́nu-kọ́họ ó wà nínú iṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà, èyí tó ti sọ wípé ètò òṣèlú ni ó ti dàpọ̀ mọ́ ètò iṣẹ́ ológun ní orílẹ̀-èdè yìí ni ó fi fà á tí ẹ̀ka iléeṣẹ́ ológun kò lè tí ì gbéná kojú àwọn agbésùmọ̀mí láti jáwé olúborí àti láti gbógun ti àwọn agbébọn adàlúrú tí wọ́n ń pa ènìyàn nípakúpa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi kún un pé àwọn kàńdá tí wọ́n ti wà nínú ìrẹsì ní ẹ̀ka ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tọwọ́ bọ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, tí wọ́n sì ti jẹ́ kí ẹ̀ka iléeṣẹ́ ológun kó máa ṣìwàwù. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ohun bíi aṣọ afaragbá ọta, kòtò afaragbá ọta àti àwọn ẹ̀wù tó fi mọ́ bàtà tí àwọn máa ń wọ̀ níléeṣẹ́ ológun ni àwọn máa ń rà fúnra wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá jáde láti ẹ̀ka iléeṣẹ́ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n sì sọ wípé gbogbo ọ̀rọ̀ tí Rotimi Ọlámilẹ́kan sọ yìí ni ó jẹ́ ìròyìn òfegè tí ó sì jẹ́ ìròyìn aṣinilọ́nà. Níbàámu pẹ̀lú ètò ọ̀hún èyí tó ti ń jà kiri lórí ayélujára ní àtẹ̀jáde kan ti jáde láti ọ̀dọ̀ adelé ọ̀gá àgbà fún ẹ̀ka alukoro ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026, ìyẹn Ọ̀gágun Apollinaire Anele, ni ó ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí Ọ̀gbẹ́ni Rotimi Ọlámilẹ́kan sọ yìí ni ó jẹ́ ìròyìn òfegè tí ó sì jẹ́ aṣinilọ́nà. Ó jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun òun ni ó máa ń pèsè aṣọ àti àwọn ohun èèlò mìíràn tó fi mọ́ àwọn ìbọn àti àwọn aṣọ afaragbá ọta àti àwọn kòtò afaragbá ọta ni ó máa ń pèsè rẹ̀ fún àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, nítorí wípé ó jẹ́ ojúṣe wọn láti pèsè àwọn nǹkan yìí. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan yìí ni àwọn ń pèsè fún àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà nítorí wípé ìgbáyégbádùn wọn ni ó jẹ wọ́n lógún. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀ka iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ni ó ń pèsè àwọn nǹkan yìí fún àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n ẹni tó bá wá wù nínú wọn tó jẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tó bá fẹ́ ra nǹkan mìíràn láti fi kún èyí tí ìjọba ti fún un lọ́wọ́, òun ni ó lẹ́tọ̀ọ́ láti rà á, ìyẹn tí kò sì ṣe wípé wọ́n kàn ń pa fún ẹnikẹ́ni tó jẹ́ ọmọ ológun láti máa ra àwọn nǹkan yìí fúnra wọn. Ó sọ wípé èyí ni kì í ṣe wípé ìlànà tí iléeṣẹ́ ọmọ ológun tó fi ń ra nǹkan fún àwọn òṣìṣẹ́ ọmọ ológun ni ó ti ní àkùdé. Ó jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ológun ló ń ṣe iṣẹ́ rẹ̀ bí iṣẹ́ fún àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Rotimi Ọlámilẹ́kan sọ yìí ni ó lè máa dín ìgbàgbọ́ àwọn ènìyàn kù nínú iṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà kí ó wálẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí ni kò lẹ́sẹ̀ nílẹ̀ tí kò sì sí ẹ̀rí èyí tí ó lè fi gbé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àtẹ̀jáde yìí jẹyọ lánàá láti ọ̀dọ̀ adelé alukoro fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ní Ọ̀gbẹ́ni Rotimi Ọlámilẹ́kan yìí tí ó jẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà nígbà kan rí ni ó bẹ̀rẹ̀ sí ní fi àwọn ìwé ẹ̀rí ìsanwó èyí tó ní ṣe pẹ̀lú owó sísan èyí tí ó ti san nígbà tó fi wà ní iléeṣẹ́ ọmọ ológun tó bẹ̀rẹ̀ sí ní fi sí orí ìkànnì ayélujára tí gbogbo ènìyàn rí. Ṣùgbọ́n.
Àtẹ̀jáde ọ̀hún ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ́ òfegè. Adelé alukoro fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n lé arákùnrin Rotimi Ọlámilẹ́kan kúrò nínú iṣẹ́ ológun nítorí wípé ó hu àwọn ìwà èyí tó lòdì sí ìlànà lílo ojú òpó ayélujára ní iléeṣẹ́ ọmọ ológun. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé Rotimi Ọlámilẹ́kan ni ó ní ẹ̀tọ́ láti sọ ohun tí ó wù ú gẹ́gẹ́ bí ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà àti èròǹgbà rẹ̀ sí ìjọba, ṣùgbọ́n iléeṣẹ́ ọmọ ológun ni ó ní àwọn ìlànà àtẹ̀lé láti lo ojú òpó ayélujára gẹ́gẹ́ bí òfin iṣẹ́ wọn. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gbẹ́ni Rotimi Ọlámilẹ́kan yìí ni ó lòdì sí ìlànà yìí, èyí tó sì mú kí ẹ̀ka iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà tí wọ́n sọ fún un wípé kó kúrò ní ìdí iṣẹ́ ológun. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ni ó sì ní ìfarajìn kíkún sí ìgbáyégbádùn àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà àti ètò ààbò orílẹ̀-èdè yìí, àti wípé kí wọ́n má tẹ̀lé àwọn ìròyìn aṣinilọ́nà èyí tí ó ń jẹ jáde lórí ìkànnì ayélujára láti ẹnu Rotimi Ọlámilẹ́kan, nítorí pé àwọn ọ̀rọ̀ yìí ni ó lè dá hílàhílo àti àìbalẹ̀ ọkàn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ tẹ àwọn mẹ́ta tí wọ́n gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí ọ̀daràn mẹ́ta ní ọwọ́ ti tẹ̀ tí wọ́n sì ti wọ́ wọn lọ ilé-ẹjọ́ látàrí wípé wọ́n gba ìbọn tí wọ́n sì ṣe ìkọlù sí arábìnrin kan èyí tí ó jẹ́ ọlọ́pàá ní agbègbè Àgádágbà ní ìpínlẹ̀ Ondo. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn afurasí ọ̀hún ní Amos Ajemigi, Tari Ofiezu àti Lot Alonge, táwọn méjèèjì tí wọ́n sì ti ráwọ́ tó wọn láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì ti wọ́ wọn lọ ilé-ẹjọ́ fún ẹ̀sùn wípé wọ́n ṣe ìkọlù sí òṣìṣẹ́ ọlọ́pàá kan nígbà tí ó wà ní ojú iṣẹ́ rẹ̀. Ẹni tí wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ní Inspector Ige Ọláyínká tí ó wà ní apá iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó ń lọ lọ́wọ́ lórí ìkọlù yìí. Níbàámu pẹ̀lú ìròyìn náà láti ẹnu alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Àbáyọ̀mí Jimoh, ni ó jẹ́ kó di mímọ̀ pé arábìnrin yìí tí ó jẹ́ Inspector Ige Ọláyínká ni wọ́n rán lọ sí agbègbè Àgádágbà láti lọ́ọ́ ṣe iṣẹ́ rẹ̀ nítorí wípé àwọn ohun kan tí ó ń dẹ́bi wàhálà àti ìdàlúrú ni ó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún, èyí tó sì ti ń fa hílàhílo ní agbègbè náà. Ṣùgbọ́n ní ẹnu iṣẹ́ èyí tí arábìnrin yìí wà tí ó jẹ́ ọlọ́pàá ní àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti ṣe ìkọlù sí, tí wọ́n sì ná, tí wọ́n sì gba ìbọn lọ́wọ́ rẹ̀. Ó sọ wípé bí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣe gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ọwọ́ sì tẹ̀ wọ́n, èyí tí wọ́n sì sọ wípé wọ́n ní ọwọ́ nínú ṣíṣe ìkọlù sí arábìnrin yìí. Ọ̀gbẹ́ni Jimoh, èyí tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ èyí tí ó jẹ́ ìpèníjà sí ẹ̀ka èyí tí ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àti ìdúkokò mọ́ àlàáfíà ìlú tó fi mọ́ àìbọ̀wọ̀ fún òfin àti iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó àwọn arákùnrin yìí nítorí wípé wọ́n ṣe ìkọlù sí ọlọ́pàá. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé òṣìṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ṣe ìkọlù sí ni ó ń ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ èyí tí ìjọba gbé rán, tí wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì gba ìbọn lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì tún lù ú. Bákan náà, nínú ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n kojú ọ̀rọ̀ sí, tí ó sì búra wípé àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ò fojú kàtà òfin, àti wípé wọ́n ti wá rán àwọn ẹni ọ̀hún lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì ti sọ wípé kí wọ́n wà ní ọgbà àtúnrọ ìwà ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi àyè gba ìgbàkugbà ní ìpínlẹ̀ Ondo àti àwọn ìwà tí kò bọ̀wọ̀ fófin àti fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá èyí tí ìjọba rán níṣẹ́ wọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́, àti wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni ó sì ní ìfarajìn tó gúnmọ́ sí ìdàgbàsókè àti ìgbáyégbádùn àwọn ènìyàn tó fi mọ́ ìdáàbòbò ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ti ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì aláìnígbèdéke wọn èyí tí wọ́n gùn lé ní òru àná ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026, èyí tí wọ́n sì ṣẹ́wọ́lé ní òní èyí tí í ṣe ọjọ́rú ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìkéde yìí ni ó wá láti ẹnu ààrẹ ẹgbẹ́ NARD ọ̀hún, ìyẹn Muhammad Usman Sulaiman, nígbà tí ó ṣe ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ náà. Oníṣègùn òyìnbó Sulaiman ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì yìí nítorí pé ìjọba ni ó ti sọ fún wọn wípé àwọn yóò gùn lé sísan àwọn owó àti àwọn ọ̀rọ̀ tí wọ́n ti jọ ní àdéhùn rẹ̀ nínú ìpàdé tí wọ́n ṣe ní ọdún 2025. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ìyanṣẹ́lódì yìí ni ó fẹ́ wáyé látàrí wípé ìjọba ó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé àwọn àdéhùn èyí tí wọ́n jọ ní, ṣùgbọ́n ẹgbẹ́ NARD ọ̀hún ni ó ti sún gbèdéke tí wọ́n fún ìjọba sí ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026 yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n fún ìjọba dì láti ṣe àwọn ohun tí ó yẹ àti ohun tó tọ́ kó tó di wípé wọn yóò padà sí ẹnu ìyanṣẹ́lódì wọn. Ó wáá sọ di mímọ̀ wípé bí ìjọba bá kùnà láti ṣe àwọn ohun tí ó yẹ kí wọ́n ṣe ní gbèdéke àsìkò èyí tí wọ́n fún wọn, èyí tí í ṣe ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026, ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò padà sí ẹnu ìyanṣẹ́lódì wọn, èyí tí àwọn ò sì ní gbọ́ nǹkan kan mọ́ títí di ìgbà tí ìjọba yóò fi san owó àti àwọn àlàkalẹ̀ èyí tí wọ́n ti jọ ṣe àdéhùn rẹ̀. Bí ẹ ò bá gbàgbé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gùn lé ìyanṣẹ́lódì ní òru ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 látàrí àìtẹ̀lé ìlànà àti àdéhùn ìjọba àpapọ̀ lórí àdéhùn tí ẹgbẹ́ NARD ọ̀hún àti ìjọba àpapọ̀ èyí tí wọ́n jọ fẹnu kò lé lórí nínú ìpàdé èyí tí wọ́n ṣe ní ọdún 2025. Ẹgbẹ́ ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ọ̀hún ni wọ́n jọ fẹnu kò lórí sísan àwọn owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó àti ṣíṣe àwọn nǹkan mìíràn fún ìgbáyégbádùn wọn, tó fi mọ́ sísan àwọn owó tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ oníṣègùn òyìnbó èyí tí wọ́n gbé lọ sí àwọn ìgbèríko. Bákan náà tó fi mọ́ owó ọ̀yà àwọn tí wọ́n wá ń ṣe ojúṣe wọn èyí tí ó jẹ́ pàjáwìrì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ni ó sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní san àwọn owó yìí ní oṣù kínní ọdún 2026. Nígbà tó yá ní ìjọba sún di oṣù kejì ọdún 2026, àti wípé ìjọba ló ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti fi gbégi dínà àwọn àdéhùn èyí tí wọ́n ti jọ ní nínú ìpàdé ní ọdún 2025. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé èyí ni kò jẹ́ kí ẹgbẹ́ NARD ní ìgbàgbọ́ mọ́ nínú ìjọba, àti wípé ìjọba òun ló fẹ́ máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu. Ẹgbẹ́ NARD wá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ni ó gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, tó fi mọ́ owó àjẹ́lẹ̀ oṣù 19 èyí tí ìjọba ti jẹ àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n gbọ́dọ̀ san ní kọ́mọ́nkóbó kó tó di wípé àsìkò tí wọ́n fún ìjọba tí í ṣe ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026 yóò dé, àfi bẹ́ẹ̀ àwọn yóò padà sí ẹnu ìyanṣẹ́lódì wọn. Gẹ́gẹ́ bí àwa ará ìlú, ṣé ká wò wípé bí àwọn ẹgbẹ́ NARD tí wọ́n jẹ́ ẹgbẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe ń jà fún ẹ̀tọ́ wọn ni ó dára ni, àbí kí wọ́n fi ojú àánú wo àwa ará ìlú tó jẹ́ wípé à ń lo ilé ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé kí ló fà á èyí tí ìjọba kò fi fẹ́ tẹ̀lé àdéhùn èyí tí wọ́n ti jọ fẹnu kò lé lórí ní ọdún 2025? Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìnbọn mọ́ akẹ́kọ̀ọ́ ní MAPOLY nílùú Abẹ́òkúta. Àwọn olùgbé ìlú Abẹ́òkúta ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí ìbọn èyí tí wọ́n yìn mọ́ akẹ́kọ̀ọ́ kan nílé ẹ̀kọ́ gbogbonìṣe Moshood Abiola èyí tí ó wà nílùú Abẹ́òkúta, tí orúkọ rẹ̀ ń jẹ́ Gboyega Emmanuel Adérọ̀gbà, láti ọ̀dọ̀ àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn kan. Níbàámu pẹ̀lú ìròyìn náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 27 oṣù kẹta ọdún 2026 yìí ní agbègbè Oníkólóbó nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn, èyí tí ó ti jẹ́ kí àwọn ará agbègbè náà wà ní ìkáyàsókè pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ẹni tí wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ MAPOLY èyí tí ó wà ní ìpele kìíní ní ti ọ̀jẹ̀wẹ́wẹ́, ìyẹn ND1. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé akẹ́kọ̀ọ́ yìí ni ó ń padà lọ ilé rẹ̀ láti ilé ẹ̀kọ́ èyí tí ó wà ní orí ẹ̀rọ alùpùpù, ìyẹn ọ̀kadà, pẹ̀lú àwọn ọmọ yàrá ìkẹ́kọ̀ọ́ rẹ̀ méjì èyí tó jọ wà ní orí ọ̀kadà ọ̀hún, kó tó di wípé àwọn adìhámọ́ra agbébọn ọ̀hún kí wọ́n tó da wájú wọn tí wọ́n sì ń dúnkòokò mọ́ wọn. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n fojú gan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n sọ fún ikọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ wa wípé àwọn tí wọ́n yin ìbọn ọ̀hún ni wọ́n sún mọ́ ẹni tí wọ́n yin ìbọn ọ̀hún sí kó tó di wípé wọ́n yin ìbọn ọ̀hún mọ́ Adérọ̀gbà ní inú rẹ̀, èyí tí ó sì mú kó ṣubú tí kò sì mọ ohun tí ó ń ṣe mọ́. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n fi arákùnrin yìí sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ kó tó di wípé àwọn akẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n kọjá lọ àti ẹgbẹ́ ìṣọ̀kan àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà tí a mọ̀ sí Student Union, kó tó di wípé wọ́n gbé arákùnrin ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn èyí tó súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n ṣe gbé dé ilé ìwòsàn èyí tó súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní ilé ìwòsàn ọ̀hún sọ wípé rárá, àwọn ò lè ṣe ìtọ́jú rẹ̀, èyí tó sì mú kí wọ́n gbé arákùnrin ọ̀hún lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC èyí tó wà nídìí àbá nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n sì ṣe iṣẹ́ abẹ pàjáwìrì fún arákùnrin ọ̀hún. Nígbà tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, ìyá arákùnrin náà, arábìnrin Adérọ̀gbà Kẹ́misọ́lá, ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni ọmọ òun ni ó ti ń gba ìtọ́jú tó péye ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC èyí tó wà nídìí àbá nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n òun nílò láti ké gbàjarè fún ìjọba láti fi ojú àwọn tí wọ́n ṣe iṣẹ́ láabi yìí hàn dé, wípé kí wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́. Níbàámu pẹ̀lú ìyá arákùnrin ọ̀hún, ó ké gbàjarè wípé ọmọ òun ni kò gbúdọ̀ jẹ̀yà àìmọ̀dí lábẹ́ òfin, àti wípé kí wọ́n wá àwọn tí wọ́n ṣe iṣẹ́ láabi yìí, kí wọ́n sì fi ojú wọn já òfin. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ ìgbìmọ̀ kan èyí tí ó mójútó àlàáfíà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí tó gúnmọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó arákùnrin Frederick kan ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2026 yìí, èyí tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe lọ́wọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Frederick yìí ni ó ní ọ̀kadà alùpùpù èyí tí wọ́n fi ṣe ọṣẹ́ tí wọ́n ṣe sí arákùnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà, tó sì jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Frederick náà ni ó ti wà ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń jí gìrì sí ìwà ọ̀daràn, ìyẹn SWAT, ní ìlú Abẹ́òkúta. Títí di ìgbà tí a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí àtẹ̀jáde kankan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn aláṣẹ lórí ọ̀rọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti wá ń fa ìkọminú tí àwọn ènìyàn sì ti ń ké gbàjarè wípé kí ìjọba wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò àti gbọmọgbọmọ ìdúkokò àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn, ní pàápàá jùlọ láwọn agbègbè tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.